Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ọwọ́ ọlọ́pàá tẹ òṣìṣẹ́ báǹkì méjì àti ènìyàn mẹ́rin míì tó ń gbèrò láti digunjalè ní Ìbàdàn. Lọ́jọ́ Ajé ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ àwọn òṣìṣẹ́ báǹkì méjì àti àwọn ènìyàn kan tó ń gbèrò láti digunjalè nílé-ìfowópamọ́ kan nílùú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun. Àwọn òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ náà ní Abbas Azeez àti Mayowa Kẹ́hìndé. Àwọn afurasí tí ó kù ní Rilwan Eniola, Mistura Akínadé, Abbas Adéròjú àti Hakeem Adeniyi. Kélé òfin gbé wọn níbi tí wọ́n fi orí pamọ́ sí ní agbègbè Akala Expressway nílùú Ìbàdàn. Lásìkò tó wọ́n ń fi ojú àwọn afurasí náà lédè, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Adéwálé Òṣìfẹ̀sọ ṣe àlàyé pé lọ́jọ́ Ajé ní kélé òfin gbé wọn lẹ́yìn tí wọ́n ti ń ṣe ètò láti digunjalè ní ọ̀kan lára àwọn ilé-ìfowópamọ́ tó ń bẹ nílùú Ìbàdàn ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, àwọn afurasí náà ti jẹ́wọ́ èròǹgbà wọn láti ra nǹkan ìjagun àti bí wọ́n ṣe fẹ́ẹ́ fi imú fínlẹ̀ ṣáájú ìdígunjalè náà. Òṣìfẹ̀sọ tẹ̀síwájú pé ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe àwárí èròǹgbà àwọn afurasí náà tí wọ́n sì náwó gan wọn ṣáájú ìdígunjalè tí wọ́n ń gbèrò. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe àlàyé pé iṣẹ́ ìwádìí tẹ̀síwájú láti ṣe àwárí àwọn alábàáṣiṣẹ́pọ̀ àwọn ọ̀daràn náà tí wọ́n sì pàrọwà sí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ta iléeṣẹ́ ọlọ́pàá ní olóbó tí wọ́n bá kẹ́ẹ́fín ohunkóhun tí ó lè ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ náà nínú ìwádìí wọn. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.